TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, a sì kú bójú ọjọ́ ti rí, a kú àṣepọ̀ ọdún o, a kú pọ̀pọ̀ ṣìṣì tí ó lọ fún ọdún. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó kí mi kú ọdún iléyá, ìdílé pé gbogbo àwọn mùsùlùmí káàkiri ayé. Mo kí wa pé Idil Mubarak, Idil Adha. Mo kí wa pé a kú ọdún, a kú ìyèdún. Ọdún yìí kò ní jẹ́ àṣemọ fún wa lágbára Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn ìyá mi, bàbá mi, àwọn méjì kan mi mọ̀ wọ́n, ṣùgbọ́n lọ́wọ́ mọ̀ yìí tẹ́ ẹ nọwọ́ sí mi pé Bàbá Gbàgede, ojú òní tiẹ̀, àwọn tó ná dẹ̀ láàmú fún oúnjẹ yẹn gbà bá wa fi fura oúnjẹ fún wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo rà láti lọ́dọ̀ ẹni méjì, lọ́dọ̀ ẹni méjì mo rà láti tí wọ́n send owó sí mi lẹ́sẹ̀kẹsẹ̀ lánàá, àárọ̀ àárọ̀ àná àti bíi tó wọ́sọ̀sán ni mo rà láti méjèèjì. Mo dẹ̀ ya ara oúnjẹ ni mo hà fún wọn pé tó àwọn olólùfẹ́ mi o, wọ́n ní kí n fún yín ní àwọn oúnjẹ yìí o. A record ẹ̀, lágbára Ọlọ́run ní ọ̀la inshallah a máa play ẹ̀ nínú program tí a máa ṣe lọ́la láti fi dúpẹ́ lọ́wọ́ àwọn méjèèjì. Mi ò mọ̀ yín, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Mi ì rorúkọ yín nínú àláti tí mo rí, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Mo fẹ́ fi àsìkò yìí bẹ gbogbo ojú tó wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Mọ̀. Èmi ò ṣàgbàlá Gabriel, àwọn ní onínúure tó ga, inú ire ti tèmi bẹ́ẹ̀ mi ṣe mọ̀ ṣe mo ṣe ń ṣe yìí kéékèèké báyìí ní tiwa. Àwọn Oríyọmí Hamzat, àwọn ti dàgbà jẹ nínú ká máa ṣàwọn aráyé lóore. Àwọn Àgbàlá Gabriel, àwọn ti dàgbà jẹ. Ẹ̀rẹ́ mi kí n ṣe díẹ̀, kí n fèsì iṣẹ́ mi díẹ̀ níbi, ṣùgbọ́n ìpè yẹn pọ̀, message ti pọ̀ jù nínú fóònù mi. Oníkálukú tí n bá ní kí n máa to account number táwọn èèyàn send sí mi báyìí, ó ti ń wọ 15 tó ti wọlé láàárọ̀ yìí mo sọ o. Tí n bá ní kí n tó ta gbogbo ẹ̀ wá láì máa ka 200 account. Wọn ò ní sọ fún mi tẹ́lẹ̀, màá kò dédé ra account, wọ́n á wá kọ message, "Bàbá Gbàgede, please help me, I am a single mother with three children." Kí ni kí n wá ṣe? Èmi àní káwọn tí ẹ̀rí fíra gàrí mu. Mo dẹ̀ bẹ̀yìn èèyàn ní ìjọ àná, níjọ́ ọdún, pé kẹ́ ẹ̀ ṣàánú. Ó ti sú mi, mi lè dá nìkan ṣe. Mo ti ń fáwọn èèyàn lọ́wọ́ ara mi, àmọ́ ó ti kàn mí kú. Èmi náà à ń bẹ lọ́hùn lèmi náà fúnra mi. Mi ò tí ì nítorí àwọn Oríyọmí, àwọn Àgbàlá Gabriel àtàwọn ẹni ńláńlá. Èmi náà bẹ lọ́hùn kí n dèèyàn ńlá ni. Ìwọ̀nba tí mo ní tí mò ń fún wọn yẹn, ó ti ń kú pé ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ ẹ bá ní, ẹ bá ń fi ránṣẹ́ sáwọn account wa kí n fi ra oúnjẹ fún àwọn ọmọ Nàìjíríà àti àwọn ọmọ Yorùbá káàkiri ayé tí wọ́n ń dà mí láàmú nínú Nàìjíríà yìí ni, kì í ṣe káàkiri ayé, nínú Nàìjíríà yìí, torí gbogbo account number tí mò ń gbà, bí ó ṣe First Bank, á jẹ́ UBA, á jẹ́ kinní kan, Nàìjíríà náà ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí i. Lẹ́nìí, ohun tó jọ mọ́rọ̀ tí mo sọ yìí náà ni mo fẹ́ sọ. A kàn déédéé rí i pé àwọn èèyàn gbé rumors pé Àgbàlá Gabriel, àwọn èèyàn pé àwọn ẹbí Súwélé Súwébèbè, pé wọ́n kọ òkú sí lọ́wọ́, pé wọ́n kọ òkú bàbá Súlè Súwébèbè sí lọ́wọ́, pé wọn ò gbà á, ó tún ti dọ̀ràn sí lọ́rùn. Kódà níjọ́ ọdún, níjọ́ Sunday, mo gbé fídíò kan wá tẹ́yìn èèyàn wò dáadáa níbi ìyá kan tí gbogbo wa mọ̀ tí wọ́n ṣe fídíò lórí Àgbàlá Gabriel pé ó dáa fún bẹ́ẹ̀ bí wọ́n ṣe gbòkú yẹn, kinní kan kinní kan. Kódà wọ́n tún pe àwọn ẹbí pé kán má gbòkú yẹn lọ́wọ́ ẹ̀. Inú mi wá dùn, inú mi dùn bágbàlá Gabriel ṣe ṣe.
The man proved to be matured. Wọ́n fi hàn gbogbo ayé pé àwọn matured. Wọ́n fi hàn gbogbo ayé pé àwọn rí àyè gba, àwọn rárá gba shock absorber. Challenges, ó máa ń make ọkùnrin ni, ó máa ń break ẹni tí kì í bá ṣọkùnrin. Ẹni tó bá jójo, challenges máa ń break ẹni, but ó máa ń make a man. It brings out men in man's body. N tó ń jí ọkùnrin tó wà lára ọkùnrin, ó máa ń mú jáde ni nígbà tó bá rí challenges. Yes, coward dies many times before their death, but failures will never taste of death but once. So n tó ń jẹ́ akọni, ó ti ń jáde lára Àgbàlá Gabriel látara pé challenges ń bí lọ́tún àtòsì, wọ́n ti ń withstand ẹ̀. Mo rò pé bóyá wọ́n máa dáhùn èèyàn lóhùn ni. Wọ́n kàn sọ wẹ́rẹ́ pé wọ́n ní wọn gbòkú bàbá Suele Suebebe lọ́wọ́ wa. Ta ló sọ yẹn fún yín? Dey play. Wọ́n kàn fi ṣeré. Máa yẹn dẹ̀ sọ lẹ́sẹsẹ lẹ́sẹsẹ lẹ́sẹsẹ. Kódà báwọn ẹbí ṣe wá tí wọ́n wá wo òkú yẹn, tí wọ́n gbà lọ́wọ́ àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀ ni wọ́n sọ, which means it is a reply to the rumours tó ń lọ káàkiri. Àgbàlá Gabriel ti jáde, wọ́n ti wá debunk rumour ẹ̀ pé irọ́ náà pa o, wọ́n gba òkú Suebebe lọ́wọ́ àwọn dáadáa. And then báwo ló ṣe kú, báwo, kí ló ṣẹlẹ̀ sí Súlè Suebebe, gbogbo ẹ̀ ni wọ́n sọ nínú ẹ̀. Mo fẹ́ ká jókòó ní pẹ̀tẹ́pẹ̀rẹ̀ nínú ibikíbi tá a bá wà tá a ti ń wò mí, kẹ́ ẹ jẹ́ ká jọ lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu alàgbà wòlíì Gabriel, Àgbàlá Gabriel, ká jọ lọ gbọ́rọ̀ lẹ́nu wọn bí wọ́n ṣe sọ.
Bàbá Suebebe, wọ́n kú láàárọ̀ Wednesday, àbí? Àárọ̀ Wednesday. So ògo ni fún Kristi. Kò sí ẹni tí ò ní, kò sẹ́ni tí ò ní kú. So láti ìrọ̀lẹ́ Wednesday náà ti wà ní mọ́ṣúárì. So mọ́ṣúárì mọ̀mọ́ wa. Àwọn lẹ́nìkan sọ rumour pé wọ́n ní family ò gba òkú. Ẹ̀ ń gbọ́lẹ́ ti gbọ́ yẹn, ṣé lágboolé yín ní tó bá ti wà show off, stop carrying rumour. Revelation 22:12, ó yà mí lẹ́nu gan. Ìfihàn 22:12, bẹ́ẹ̀ ká láti verse 11.
Ẹni tí
Mo ń bọ̀, mo ń bọ̀. Oh, Ìfihàn 22:12, àwọn kan láti verse 11. So bàbá ti sùn nú Olúwa. Inú mi dùn pé bàbá yẹn mọ Jésù kó tó kú. Ó dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó yẹ kán tọrọ àforíjì lọ́wọ́ wọn. Then gbà tí wọ́n dẹ̀ sick gbà yẹn, tá a pè family, pè family. Nísìnyí táwọn family yọjú, ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé bàbá ló ní káwọn mọ̀ wá pé, àbí wọ́n ní bàbá ló ní káwọn family wọ́n tún gbogbo ìjẹta, àná, èní, family wọn wà ń bí. So wọ́n ní bàbá àwọn fẹ́ wà, bàbá ló ní. Èmi play voice note tí bàbá nínú má worry, mo wà pa, má worry, but ohun gbogbo yí Ọlọ́run. So ntẹ́mi ó kàn sọ fún ọ̀pọ̀lọpọ̀ ni pé n tó bá ti wà show off, stop carrying rumour, fake news gbà nkankan. No, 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 no. So Revelation 22:11 and 12.
Ẹni tí í ṣe aláìṣòótọ́.
Ẹni tó mọ aláìṣòótọ́ ṣe ẹ̀.
Kí ó máa ṣe ìṣó.
Kílẹ̀ pé?
Kí ó máa ṣe aláìṣòótọ́ ìṣó.
Kó máa ṣe
aláìṣòótọ́ ìṣó.
Aláìṣòótọ́ nṣó, ẹ̀hẹ́n.
Àti ẹni tí í ṣe ẹlẹ́gbin.
Ẹni tó bá ń ṣe ẹlẹ́gbin.
Kí ó máa ṣe ẹlẹ́gbin ìṣó.
Mi gbọ́.
Kí ó máa ṣe ẹlẹ́gbin ìṣó. Àti ẹni tí í ṣe olódodo.
Ẹni tó bá ń ṣe Ẹni tó bá ń ṣe kí ni?
olódodo. Olódodo.
Ẹni tó ń ṣe lódodo.
Kí ó máa ṣe òdodo ìṣó.
Wọ́n ní kó máa ṣe òdodo nṣó.
Àti ẹni tí í ṣe mímọ́.
Ẹni tó ń ṣe mímọ́.
Kí ó máa ṣe mímọ́ ìṣó.
Kó máa ṣe mímọ́ nṣó, ẹ̀hẹ́n.
mímọ́ Kíyèsí.
Kíyèsí.
Èmi ń bọ̀ kánkán.
Ó ní èmi náà ń bọ̀ kánkán.
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi.
Èrè tèmi náà ń bẹ pẹ̀lú mi.
Láti san fún olúkúlùkù.
Láti san fún olúkúlùkù.
Gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí.
Gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. So bí iṣẹ́ èmi àti ẹ bá ṣe rí, bẹ́ẹ̀ náà ni ìdájọ́ wa yóò ṣe rí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọra wọn di onídàájọ́ ayé, tí wọ́n sọra wọn di adarí ayé, tí wọ́n sọra wọn di agbẹnusọ Ọlọ́run. Àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan, a gbọ́dọ̀ dáyàn lẹ́jọ́. Àwọn tẹ́bá rí ìránṣẹ́ Ọlọ́run tó ń dáyàn lẹ́jọ́, Ẹ fura sí i. So gbogbo ẹnikẹ́ni tí ó bá ń dání lẹ́jọ́, Bíbélì pé a ó dá wọn lẹ́jọ́. So Jésù wa ń sọ níbẹ̀ yẹn, Revelation 20:12, ó ní èmi náà, àwọn tó bá máa láìṣòótọ́, ó ní ká máa ṣe aláìṣòótọ́ tó kó máa ṣe ń ṣò. Àwọn tó bá jẹ́ ẹlẹ́gbin, ká máa ṣe ń ṣò. Ó ní èmi náà ń bọ̀ kankan, èrè tèmi náà ń bẹ pẹ̀lú mi, ń san fún yín.
láti san fún
Ọjọ́ tí mo bẹ̀rù jù ní ọjọ́ ìdájọ́. Ọjọ́ tí mo bẹ̀rù jù, one, ọjọ́ tí èèyàn ó kú. Number two, ọjọ́ ìdájọ́. Tó o bá bẹ̀rù ohun gbogbo, bẹ̀rù ọjọ́ tí wàá sùn. Tó o bá bẹ̀rù everything, bẹ̀rù ọjọ́ tí wàá pajúdé, tó o ní lè la ojúmọ́. Ọjọ́ yẹn, Facebook tá à ń lò yóò di tẹlòmíì. Facebook tá à ń lò á di tẹlòmíì. YouTube tá à ń lò á di tẹlòmíì. Ilé tá a ní á di tẹlòmíì. Mọ́tò tá a ní á di tẹlòmíì. Ilẹ̀ tá a ní á di tẹlòmíì. Bank account wa á di tẹlòmíì. Aṣọ wa á di tẹlòmíì. Bàtà wa á di tẹlòmíì. No, mo ń preach ni. Bàtà wa á di tẹlòmíì. Gèlè wa á di tẹlòmíì. Gbogbo ohun tí a kó jọ pátápátá á di tẹlòmíì. So ọjọ́ yẹn, ẹnu yìí kò ní ṣe là mọ́. So ọwọ́ yìí kò ní ṣe gbé mọ́. So ojú yìí kò ní ṣe là mọ́. So ẹsẹ̀ yìí kò ní ṣe gbé mọ́, kò ní ṣe rìn mọ́, kò ní ṣe gbé mọ́, kò ní ṣe rìn mọ́. Be you a big prophet. A máa sọ pé àwọn wòlíì kan àgbà wòlíì, a máa láwọn kan mọ́ ìkéré wòlíì. Gbogbo wa pátá ni kú máa ṣí lọ́wọ́ iṣẹ́. Ò bá dé máa jẹ́ wòlíì, ò bá jẹ́ normal person. So ọjọ́ tí mo bẹ̀rù jù ní ọjọ́ tí ènìyàn yóò ṣíwọ́ iṣẹ́ àti ọjọ́ tá ó ṣèdájọ́ gbogbo ènìyàn. Bíbélì wípé a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀mélòó? Láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ó wá ní lẹ́yìn ẹ̀, kí ló ló kàn lẹ́yìn ẹ̀? Lẹ́yìn ẹ̀, kí ló ló kàn?
Káwa tó máa tún lọ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ àwọn méjì tí mo rí alert látọ̀dọ̀ wọn, tí wọ́n bá mi dá sí i. Àní àwọn èèyàn, messages tó ń kọ sí mi pọ̀, mi nǹkan bóyá kí n dẹ̀ máa wá ka message yẹn, ṣùgbọ́n mi ní show number, mi ní máa show number kó bá má kó bá wọn ẹni yẹn. Messages yẹn pọ̀ tọmọ Nàìjíríà send sí mi. Báwo èèyàn ṣe ń wò mí lórí screen, wọ́n rò pé olówó ńlá kan ni mí ni. Wọ́n mọ̀ pé mi náà ń bẹ lọ́hùn ni. Ìtagbára mi ká, mo send ẹ̀ sí wọn, ẹni 2,000, ẹni 5,000, ẹni 2,000 tọ́ sí ẹni tó jẹ́ pé mo mọ̀ pé ó súnmọ́ mi, tí màá kàn ra oúnjẹ tí màá fi ránṣẹ́ sí. Bẹ́tà pàtí wá kún mi, mi dẹ̀ rò pé mo ṣe irú ẹ̀rí. This is first time tí màá bẹ̀ yín pé ẹ jọ, ebi ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn fans mi, àwọn kọ̀ọ̀kan tó ń wò mí, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Nínú kéèyàn sick, nǹkan kan là ń gbowó fún rí tẹ́lẹ̀, but eléyìí, àwọn tí strictly strictly àwọn tó fẹ́ jẹun ni. Kò burú tí n bá dání tó sọ fún mi pé bàbá gbàgede wàá gba rice. Mummy wa kan ti ṣe rí nígbà táwẹ̀ ń bọ̀, rice àpò bíi mẹ́ta, gàrí àpò bíi méjì, ẹ̀wà odidi àpò ńlá kan tó jẹ́ pé gbogbo boot mọ́tò mi ló kún, àpò ẹ̀wà kan ṣó ilẹ̀ ó ga tó báyìí nílẹ̀. Wọ́n dẹ̀ tún fún wa ní gàrí àpò ńláńlá méjì. Ìyànà gbàngbà láti lọ gba gbogbo nǹkan yẹn jọ náà. Kódà mi lè kó tán lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì lápára. Mummy wa yẹn láti London, as I think, ni màmá yẹn ti fún wa. Wọ́n dẹ̀ sọ bí tá a ti máa lọ gbà á, dẹ̀ lọ gbà ń bẹ̀. In fact, gbogbo àwọn tí wọ́n gba oúnjẹ yẹn, mo mọ̀ pàdúrà tí máa bá yà yẹn. Bó jẹ́ irú ẹ̀ náà lẹ́yìn tẹ́ ń wò mí fẹ́ ṣe, it is welcome. Bàbá gbàgede, ó yá, ẹ̀wà lèmi fẹ́ fún ẹ, máa pín fáwọn èèyàn. Rice lèmi fẹ́ fún ẹ, máa pín fáwọn èèyàn.
Ó dá owó ni kó lọ fi ra oúnjẹ, màá ṣe bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ bá mi ran àwọn èèyàn wa lọ́wọ́. Àwọn kọ́ o, condition tó ní kálukú bá rẹ̀ ni o. Á dẹ̀ ranra wa náà lọ́wọ́ títí tá a fi bọ́ nínú inflation tó wọ Nàìjíríà ni àti ìyàn tó mú àwọn èèyàn. Ọlọ́run ò ní jẹ́ kí ebi kú pa wá àti tààrùn lágbára Ọlọ́run.
Tí í ṣe ìwé ìyè.
Tí í ṣe ìwé yìí.
A sì ṣe ìdájọ́ fún àwọn òkú láti inú ohun tí a kọ sínú àwọn ìwé náà.
A ṣèdájọ́ fún àwọn òkú Láti inú tá a ti bá wọn kọ sínú kí la kọ nínú ìwé yẹn? Iṣẹ́ wọn.
Gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
Kí la ti kọ nínú ìwé tán náà fi ń ṣèdájọ́ fáwọn òkú?
Iṣẹ́ wọn.
N tá a kọ sínú ìwé yẹn ni iṣẹ́ wọn, n tán ti ṣe. So a sì ṣèdájọ́ fún wọn nínú ìwé gẹ́gẹ́ bí Iṣẹ́ wọn.
iṣẹ́ wọn.
Ó sì tán àbẹ̀.
Òkun sì jó àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́. Àti ikú àti ipò òkú sì jó àwọn
Òkun ó jọ̀wọ́ àwọn òkú, àwọn òkú tán ti sin mọ́nú ilẹ̀, tán ti kọ́ tán, àwọn yèèpẹ̀ òkú tán ti kọ́ mọ́lé, ilé ó jọ̀wọ́ wọn, ilé ó jọ̀wọ́ wọn. Èèyàn ó di odidi padà, yóò lọ bá ẹlẹ́dàá rẹ̀. Àmọ́ ni yóò lọ bá Yóò lọ bá ẹlẹ́dàá rẹ̀.
ẹlẹ́dàá rẹ̀.
I fear those 2 days, ọjọ́ ikú àti ọjọ́ ìdájọ́. Mi ìbẹ̀rù ohunkóhun, ọjọ́ ikú, ọjọ́ ìdájọ́. So ẹni tó bá mọ̀ pé ọjọ́ kan wà tó ń pè ní ọjọ́ ikú, ẹni mọ̀ pé ọjọ́ kan wà tó ń pè ní ọjọ́ ìdájọ́, yóò bẹ̀rù àtúbọ̀tán, torí ọjọ́ ikú ṣàgbà èèyàn, ọjọ́ ìdájọ́ ṣàgbà èèyàn. Kò dẹ̀ sí ìṣiṣẹ́ wa yìí, à ń kọ́ lẹ́nu ayé ìṣiṣẹ́ wa, ohun tó ṣe lénìí, ohun tó ṣe lọ́la. Látàárọ̀ nsìn ají, a wà ní church, gbà òjò yẹn ń rọ̀, à ń tún àga tò, à ń kó yèpẹ̀, à ń kó igi, à ń kó pan, gbogbo alájọ ń ṣe àbí? À ń kó speaker, ṣé bẹ́ẹ̀ ni? À ń ṣapánu lẹ́lẹ̀, à ń ṣiṣẹ́ àjọ, gbogbo àjọ wà ń bẹ̀, àjọ ń ṣe látàárọ̀. Ǹjẹ́ náà mo yẹn ń ṣe yẹn, òjijì mi ń tẹ̀lé mi, òjijì mi ń wo ohun tí mò ń ṣe. That is my shadow. Ó ń wo ohun tí mò ń ṣe pé ẹ̀ẹ́n máa ṣe lọ. Ọjọ́ tá a dẹ̀ ṣe burúkú, òjijì yẹn náà wà ń bẹ̀. Ọjọ́ ó ṣe rere, òjijì yẹn wà ń bẹ̀. So ọjọ́ méjì, ọjọ́ ikú, kò sẹ́ni tó mọ̀. Ó lè sùn kó má jí láàárọ̀ ọ̀la. Nǹkan ń pè ní ayé nìyẹn. Èèyàn lè sùn ní alẹ́ yìí kó sì má jí láàárọ̀ ọ̀la. Èèyàn lè lóun fẹ́ ṣe nǹkan kó dẹ̀ mọ́ padà rí ṣe tí ilé ó fi gbà lálejò. And that is why gbogbo ohun tí Ọlọ́run fún mi níwọ̀n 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 tí wọ́n sí, níwọ̀n tí wọ́n sí, níwọ̀n tí wọ́n sí, níwọ̀n tí wọ́n sí, àwọn ọmọ ìjọ tọ́lọ́run kó lé wa lọ́wọ́ níwọ̀n tí wọ́n sí, torí pé bóyá kẹ́ ẹ lè ká lè kówó lè pé kẹ́ wá máa da orí ọmọ ìjọba yìí. Gbogbo church tán bá ń ṣerú ẹ̀, tán sọ church di business, tán sọ di òkòwò, ìdájọ́ wọn ń bọ̀. Kò sí lọ́wọ́ ẹnikẹ́ni, ìdájọ́ wọn ń bọ̀. Hallelujah, hallelujah. Wàá rí àánú gbà, wàá rí àánú gbà, wàá rí àánú gbà. So bẹ̀rù ọjọ́ méjèèjì, èmi kí n bẹ̀rù ọjọ́ méjèèjì, ẹ̀yin kẹ́ ẹ bẹ̀rù ọjọ́ méjèèjì, ọjọ́ ikú àti ọjọ́ ìdájọ́. Mo gbàdúrà, ó gba èrè tó dá lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó wò mí tó ṣàmì, ẹ ò ní kú lójijì, ẹ ò ní kú lójijì, ẹ ò ní kú lójijì, ẹ ò ní kú lójijì. Jésù wá fi arákùnrin kan ṣàkàwé nínú Bíbélì, nínú Luke 18. Ó fi àwọn arákùnrin méjì kan, ó fi wọ́n ṣàkàwé. Àwọn kan wà tán máa ń rò pé agbára àwọn lè ṣe nǹkan. Ẹ jẹ́ nǹkan pray fáwọn tó máa ń bá wa share, tán comment, tán máa ń share, tán máa ń, mo fẹ́ pray fún wọn. Bí màá ṣe máa pray fún wọn nìyẹn. Àwọn tó jẹ́ pé kò sún wọn rí, tán bá ti bọ́ sórí afẹ́fẹ́, wọ́n máa bá yín pín, wọ́n máa comment. Tá a bá wà lórí afẹ́fẹ́, tẹ́ ẹ̀ bá ti rí èèyàn share, tẹ́ ẹ̀ rí èèyàn comment, tẹ́ ẹ̀ dẹ̀ rí èèyàn like, tẹ́ni ti bàjẹ́. Ó dàbí kẹ́ ẹ wà ní church, kẹ́ ẹ ṣàdúrà, kẹ́ ẹ má rẹ̀ ní sàmí. Ó dàbí kẹ́ ẹ wà ní church, kẹ́ ẹ máa lago fúnra yín, kẹ́ ẹ dẹ̀ máa dáhùn fúnra yín. So gbogbo ẹ̀yin tí Ọlọ́run máa ń lò, tẹ́ ẹ bá ti dórí afẹ́fẹ́, tẹ́ ẹ lè má pín program, tẹ́ ẹ lè má comment, tẹ́ ẹ lè má share, tẹ́ ẹ lè má like, àánú ọ̀gá ògo yóò sinmi sára yín. Àánú ọ̀gá ògo yóò sinmi sára yín. Àánú ọ̀gá ògo yóò sinmi sára yín.
Àánú Ọ̀gá Ògo yóò sinmi sára yín. Àánú Ọ̀gá Ògo yóò sinmi sára yín. Àánú Ọ̀gá Ògo yóò sinmi sára yín. Àánú Jésù yóò sinmi sára yín. Bá a ṣe wá ń pray, wọ́n tún wá ń tẹ like yẹn lọ pé wọ́n ń tẹ lọ. So I love you. Iṣẹ́ ńlá náà ń ṣe. Kéèyàn mú fóònù báyìí, kó wá máa ṣe báyìí, kó máa ṣe báyìí for 1 hour, 2 hours, 3 hours. Wọ́n á dẹ̀ máa tẹ̀ comment. Ìka méjèèjì ibẹ̀ náà ti máa mọ̀ pé ibẹ̀ náà ti máa mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. So àánú Ọlọ́run, orí ọ̀fẹ́ rẹ̀, ojú ire rẹ̀ kò ní fi yín sílẹ̀. Ojú ò ní tì yín. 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 Pé Olúwa, torí pé Jésù ní Olúwa.
Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ wí fún wọn pé, kí ni ẹ̀yin ṣe?
Kí lẹ̀yin ṣe?
Tí ẹ̀yin fi ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́?
Tẹ́ fi ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́.
Wọ́n sì wí fún wọn gẹ́gẹ́ bí
Àwọn mọ́bọ̀, àwọn kan ṣe kí ni?
Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ wí fún pé.
Àwọn kan náà, àwọn tó dúró níbẹ̀, tán dúró tí ń tán dè, tán dúró tí wọ́n ti dìmú ṣinṣin, tán dúró ti nílé yín, àwọn àgbà awó wàsà ládùúgbò yín, lé bàbá yín, àwọn oníbodè ayé wọn wà ń bẹ̀ sá. Àwọn yìí fẹ́ k'anybody ó tẹ̀síwájú, wọn yìí fẹ́ kéèyàn ó lọ. Bẹ́ẹ̀ ni ẹ bá dẹ̀ lọ, gbogbo ọ̀nà ni wọ́n mọ̀ wá láti fà á padà sẹ́yìn. Sọ pé ẹ lè rí mi dá padà. Sọ bẹ́ẹ̀ nígbà méje. Ẹ lè rí mi dá padà láyé láyé. Sọ pé igi tọ́lọ̀ ń gbìn.
Igi tọ́lọ̀ ń gbìn.
Bàbá lẹ̀dá kan.
Bàbá lẹ̀dá kan.
Kò lè fàtú.
Kò lè fàtú.
Àdàbí tí ìbá sọ Ọlọ́run ló gbìn. Àwọn kan ń béèrè ńgbà Jésù rán wọn débẹ̀. Àwọn kan wá ń béèrè lọ́wọ́ wọn, ó ti ní wọn ó béèrè, ó dẹ̀ báwọn yẹn lóòótọ́. Sà kádùá rẹ tó lè gbà, o gbọ́dọ̀ ṣẹ́gun oníbodè òkùnkùn. Kí àdúrà rẹ tó lè rìn jìnnà, kádùá rẹ tó lè tú ọ lẹ̀ níbi ó wà, number one, ó bá àwọn oníbodè. Oníbodè dẹ̀ ṣẹ́ nìkan. Hallelujah.
Hallelujah.
Hallelujah, hallelujah.
Hallelujah.
Now, nínú ayé, tẹ́ bá ń sọ̀rọ̀ nípa àwọn ológun, bóyá tẹ́ bá ń sọ̀rọ̀ nípa ológun, bóyá sójà, ọlọ́pàá, látẹnu gate, kí lẹ́mọ̀ bá látẹnu gate? Látẹnu gate, àwọn ẹlẹ́mọ̀ bá security. Kẹ́ ẹ tó dé ọ̀dọ̀ CP lókè, commissioner of police, kẹ́ ẹ tó yóò tó ọlọ́pàá mélòó tẹ́ ẹ máa kàn kẹ́ ẹ tó dọ́dọ̀ CP lókè? Yóò tó ọlọ́pàá mélòó tẹ́ ẹ máa kàn kẹ́ ẹ tó yóò tó sójà mélòó tẹ́ ẹ máa kàn kẹ́ ẹ tó kan ọ̀gá pátápátá lókè? Hallelujah, hallelujah. So o mọ iye oníbodè tó wà lójú ọ̀nà, ibi tí wọ́n di àyànmọ́ mọ́, ibi wọ́n di ògo mọ́, wọ́n pọ̀ lójú ọ̀nà, ó dẹ̀ gbọ́dọ̀ ṣẹ́gun wọn.
Amen.
O gbọ́dọ̀ ṣe kí ni o?
Mo gbọ́dọ̀ ṣẹ́gun.
Ó ní Jésù Olúwa fi kú, ló fi wá lọ, ló fi ló là sà, ló fi lọ bá Sàtánì wọ ìjàkadì. Ó wá gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀, ó wá béèrè pé ikú, oró rẹ̀ dà? Ìsà òkú, ìṣẹ́gun. Ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀ àti Sàtánì, ó gba agbára yé lọ́wọ́ ẹ̀. Hallelujah, hallelujah.
Hallelujah.
Sàmí, lónìí ló máa bọ́. Òní ló máa bọ́. Òní ló máa bọ́. Àdúrà rẹ gbọ́dọ̀ lé. Ẹnìkan kọ́ ló wà lẹ́nu bodè. Iná ibi tẹ́ ẹ̀ka yẹn mo láìkẹ́ pé ńgbà wọn débẹ̀, àwọn tán bá àwọn tí wọ́n bá.
Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ wí
Ṣé ẹ ti gbọ́? Kí náà wọ́n sọ pé ẹnìkan yé màá sá dàyàdà. Ńgbà wọn ní ẹ lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ lásán lásán. Hallelujah. Ńgbà wọn ní ẹ lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ lásán lásán sà, wọ́n sọ pé ẹnìkan tí wọ́n bá ń bẹ̀. Wọ́n ní kílẹ̀ pé?
Àwọn kan.
Kí náà ń pè ní àwọn?
Èèyàn pípọ̀.
Ẹ sọ̀rọ̀.
Èèyàn pípọ̀.
Verse wo lẹ́ka?
Mark 11:5.
Mark 11:5, ibẹ̀ la wà. Mark 11:5 la wà. Mark 11:5. Wọ́n sọ pé wọ́n bẹ́ èèyàn kan, wọ́n ní àwọn èèyàn again.
Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ wí fún wọn pé.
Meanwhile, wọ́n tún ní àwọn nínú àwọn. Ẹ ti sùn àwọn ẹ.
Àwọn kan nínú àwọn.
Àwọn kan nú àwọn. So kìí ṣe pé Mẹ́ta ni wọ́n, wọ́n ṣe mẹ́rin. So nínú àwọn èèyàn tán fi sọ odidi ẹni tí wọ́n dè, àwọn kan nínú wọn, nínú èèyàn 1,000, bíi 400 nínú wọn, wọ́n wá ń bi wọ́n léèrè. Àwọn kan nínú àwọn tí tí wọ́n dúró níbẹ̀ wí fún wọn pé, Kí lẹ wá ṣe?
Tí wọ́n dúró níbẹ̀ Kí lẹ̀yin ṣe? Tí ẹ̀yin fi tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ ni.
Wáyé tẹ̀ ń tú Wáyé tẹ̀ ń tú ń tá a dè ń tá a ní òní jẹ jìnnà.
Ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́
Bọ̀dá sàmí, agbára tó lò ní lọ jìnnà, ó fi ayé ẹ̀ lẹ̀. Ah, ẹ nítara lónìí. Agbára tó lò ní lọ jìnnà, màmá sàmí, àfi tó o bá sàmí lókù. Agbára tó lò ní lọ jìnnà, ó ju ayé ẹ̀ lẹ̀. Agbára tó lò ní lọ jìnnà, ó ju ayé ẹ̀ lẹ̀. Agbára tó lò ní lọ jìnnà, ó ju ayé ẹ̀ lẹ̀. Agbára tó lò ní lọ jìnnà, ó ju ayé ẹ̀ lẹ̀. Agbára tó lò ní lọ jìnnà, ó ju ayé ẹ̀ lẹ̀. Ju ayé mi lẹ̀. Máa sọ bẹ́ẹ̀, ju ayé mi lẹ̀. Agbára má lọ jìnnà, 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 ayé mi lẹ̀. Agbára má lọ jìnnà, ju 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 ayé mi lẹ̀. Àwọn kan nínú àwọn kan
Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ wí fún wọn pé.
Àwọn kan, àwọn nínú àwọn èèyàn nínú èèyàn, oníbodè nínú àwọn oníbodè, àwọn ọ̀tá nínú ọ̀tá, àwọn olórí ogun nínú olórí ogun. So àwọn kan nínú àwọn tí wọ́n ibẹ̀ yẹn lọ ń dá láyìn ẹ̀ tá a pọ̀ sà. Àwọn oníbodè mọ́rọ̀gòlù wọn pọ̀. Sọ pé bó ti wù kẹ́ ẹ pọ̀ tó, ẹ ó ṣubú lójijì. Sọ pé bó tilẹ̀ wù kẹ́ ẹ pọ̀ tó, ẹ ó ṣubú lójijì. Sọ pé bó tilẹ̀ wù kẹ́ ẹ pọ̀ tó, ẹ ó ṣubú lójijì. Bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, torí wọ́n wá pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ fún mi níṣẹ́jú wọn. Sọ pé níṣẹ́jú ọ̀tá mi o, níṣẹ́jú àwọn, níṣẹ́jú àwọn ọ̀tá, àwọn nú àwọn. So àwọn nínú àwọn tó dúró síbi tán de kẹ́tẹ́kẹ́tẹ́ wọn, àwọn á béèrè pé
Wọ́n sì béèrè wípé.
Wọ́n béèrè, gbogbo wọn náà béèrè pé, Kí ló dé?
Kí lẹ̀yin ṣe?
Ta ló rán yín ṣẹ́? Á di ẹ̀yin náà tẹ́ ẹ̀ bá ṣọ́ra. Ta ló, níbo lẹ ti rágbára? Ta ló fún yín láṣẹ?
Ìtawà dé kò sẹ́ni tí ó tù. Ta ló rán yín ṣẹ́? Wọ́n bi wọ́n léèrè pé ṣé sórí yín ò gbálẹ̀? Ta ló ní ká ẹ débì? Ta ló ní ẹ wá tú? Wọ́n béèrè foolish question, wọ́n dà béèrè bolẹ̀, ẹ̀rù ti bá àwọn tán lọ tú náà. Wọ́n wá béèrè pé ta ló rán yín ṣẹ́? Ẹ kàwé.
Tí ẹ̀yin fi ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ nì.
Tẹ́ ẹ fi lè máa tú ń tàwà dé. Ẹ àwọn àjẹmọ́ béèrè question yẹn, wọ́n á ní kí ló ṣe ẹ́? Ìgbà ló gbàgbára, kí ló ṣe? Wọ́n á bí ọjọ́ wo náà bí ẹ? Ọjọ́ wo náà bí ẹ? And that is why if you are going into ministry, you must first receive power. Jésù ò dá àwọn ọmọ ẹ̀yìn ránṣẹ́ o. Luke chapter 9, kò dá rán wọn ṣẹ́ o, kò dá rán wọn ṣẹ́ o. Luke chapter 9 láti verse 1, Jésù sì kó wọn jọ.
Ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ.
Jésù ó pa àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ.
Ó tún fún wọn ní agbára.
Kí ló ló fún wọn? Ó fún wọn ní agbára àti kíni?
Ohun àṣẹ.
Ó tán. So wọ́n ní wọ́n fẹ́ sí Olúwa, wọ́n ló fẹ́ di pastor, wọ́n ní you are a prophet, wọ́n ní ẹ ò dẹ̀ wà lágbára, ò ní àṣẹ, ò ní agbára ìmúdúró àwọn èèyàn. Hallelujah, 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 hallelujah. Ogun tó ń tẹ̀lé àwọn tẹ̀ mọ́ ràn lọ́wọ́, ó máa pọ̀ sà. Tí ò bá sí agbára àtàṣẹ, àwa igan ó ti kú. Ẹlòmíì tàn fẹ́ káyé ẹ̀dá báwọn, ẹlòmíì wọ́n dìídì fi àìsàn ṣe ni. Tán bá gbéyàn fúnra lọ́wọ́, ojú méjìlá fún máa ń wò, spiritual eyes and physical eyes. Á dẹ̀ ti gbàdúrà, Olúwa ní máa ní ká ṣe. Wọ́n bí mi dákẹ́ má gbàdúrà lórí ẹni tá a fẹ́ ràn lọ́wọ́ pé Olúwa, bóòlù ní ṣe ká ṣe eléyìí, aláìsàn ni eléyìí, kidney ni eléyìí, fibroid ni. Hallelujah, hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ń wá pẹ̀lú ẹ̀rí, wọ́n wá pẹ̀lú ọpẹ́ ńlá. So Jésù ò dá àwọn ọmọ ẹ̀yìn ìránṣẹ́, kí ló fún wọn? Ẹ bá ń túbẹ̀.
Ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12, ó pè wọ́n jọ.
Ó sì fún wọn ní agbára.
Ó fún wọn ní agbára.
Ohun àṣẹ.
Àti àṣẹ.
Lórí àwọn ẹ̀mí èṣù gbogbo.
Mi gbọ́.
Lórí àwọn ẹ̀mí èṣù gbogbo.
Lórí àwọn kíni?
Lórí àwọn ẹ̀mí èṣù gbogbo.
Lórí àwọn kíni?
Lórí àwọn ẹ̀mí èṣù gbogbo.
Lórí àwọn kíni?
Lórí àwọn ẹ̀mí èṣù gbogbo.
Ẹ sọ lórí àwọn kíni again?
Lórí àwọn ẹ̀mí èṣù gbogbo.
Hallelujah, hallelujah. Sọ pé ogun ò ní borí mi. Ó dẹ̀ fún wọn lágbára lórí àwọn ẹ̀mí èṣù gbogbo. Yes.
Àti láti wo àrùn sàn.
Láti wo àrùn sàn.
Ó sì
Now, ká ní Jésù ò fún àwọn people ní agbára, àwọn tó rán lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́, ká ní kò fún wọn ní agbára, nǹkan ò bá ṣe wọ́n. Wọ́n bi wọ́n léèrè pé ta ló rán yín tẹ́ ẹ fi ń tú? Ẹ kàwé.
Tí ẹ̀yin fi ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́.
Tẹ́ ẹ fi ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ ni.
Wọ́n sì wí fún wọn gẹ́gẹ́ bí Jésù ti wí fún wọn.
Wọ́n wá ìdí bí Jésù ṣe ní kan dáhùn, wọ́n wá dá wọn lóhùn, wọ́n wá dá wọn lóhùn pé yes.
Wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
Mi ń gbọ́ yín o.
Wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
Ta ló ẹ wọ́n jọ̀wọ́ ta ni?
Wọ́n jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
Kété tí wọ́n dá wọn lóhùn pé ẹni tó rán wa ó ní ọ̀kan lánàá. Ọ̀kan níyàwó.
Lánàá.
Ọ̀kan lánàá, ọ̀kan lénìí. Ẹni tó rán wa ní jẹ́ Olúwa wa. Ẹni tí Jésù fún wọn ni pé tá bá débẹ̀, wọ́n máa ta lórí ẹ sọ pé Olúwa ní fi ṣe. Hallelujah, hallelujah. Ẹni tó rán wa, òun ló rán wa. Jésù lórúkọ ẹ̀. Yes.
Wọ́n sì wí fún wọn gẹ́gẹ́ bí Jésù ti wí fún wọn. Wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
Ẹ bá wá ka Jeremiah 34, nígbà tó ní àwọn tó dì wọ́n nígbèkùn.
Ṣùgbọ́n
Jeremiah 50, Jeremiah 50:33, 34, Jeremiah 50:33, nígbà tó wá ní àwọn tó dì wọ́n nígbèkùn, wọ́n dì wọ́n mú ṣin, wọ́n kọ̀ láti jọ wọn lọ. Ihun tó wá ṣẹlẹ̀ nù bí tẹ̀ ń kan Mark 11:5 yẹn, òun ló padà ṣẹlẹ̀ nù Jeremiah 50:34. Ó ní ṣùgbọ́n olùràpadà wọn lòun lágbára.
Olúwa àwọn ọmọ ogun ní
Ó lágbára, ó láṣẹ, ó lẹ́nu, kò rán yẹn ń sẹ́. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ di ẹni ọwọ́ òun lágbára wà. So olùràpadà wọn lágbára, yes.
Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀.
Olúwa àwọn ọmọ ogun lórúkọ rẹ̀.
Ní jíjà.
Ní jíjà.
Ní jíjà yóò gba ìjà wọn jà.
Ní jíjà yóò gba ìjà wọn, yóò sọ ìjà wọn di ìjà tiẹ̀, yes.
Kí ó lè mú ilẹ̀ náà sinmi.
Kó lè ṣe kí ni?
Kí ó lè mú ilẹ̀ náà sinmi.
Kó lè mú
ilẹ̀ náà sinmi.
Kí ó sì mú àwọn olùgbé Bábélì wárìrì.
Kótó. So ní jíjà yóò gba ìjà wọn jà. Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Ọjọ́ 3 la fi gbàdúrà yìí.
Àgbàlá àgbà ní ọ̀la ọ̀la Saudi adégbà Sunday. Olúwa gba ìjà mi jà. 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 Amen. Tí ìbá yẹ pé Ọlọ́run rán wọn sí kẹ́tẹ́kẹ́tẹ́ sà, kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ibi tí ó kù sínú. Tí Ọlọ́run ò bá dìde kó rán Mósè lọ gba àwọn ọmọ Ísírẹ́lì, tí ò bá rán, bí wọ́n ó ṣe máa kú sínú ẹrú sà, ogun yẹn máa jà wọ́n dàárọ̀ yìí, torí wọn ní sí wọn lẹ̀. Ogun yẹn náà sì wà ńlẹ̀ dàárọ̀ yìí. Ogun yẹn sì wà ńlẹ̀ dàárọ̀ yìí. Ísírẹ́lì àti Egypt, ìjà wọn ò tí ì tán lẹ̀ dàárọ̀ yìí. Ogun yẹn ò tí ì tán lẹ̀ pé wọ́n bọ́ ìjà ọjọ́ kìíní àná, ó sì wà ńlẹ̀ dàárọ̀ yìí. Hallelujah, hallelujah. Lọ́wọ́ ẹni tó sọ pé ò ní bọ́ lọ́wọ́ ogun, ọ̀run gbà ọ́ lọ́wọ́ wọn. Lọ́wọ́ ẹni tó lò ní bọ́ lọ́wọ́ ogun, Olúwa gbà ọ́ lọ́wọ́ wọn. Lọ́wọ́ ẹni tó lò ní bọ́ lọ́wọ́ ogun, Olúwa gbà ọ́ lọ́wọ́ wọn. Ẹ̀ẹ̀mẹ́ta la fẹ́ gbà. Olúwa gbèjà mi jà. Ṣe é ṣe tán báyìí? Olúwa gbèjà mi jà. Olúwa gbèjà mi jà. Olúwa gbèjà mi jà. Ó yá àdúrà. Olúwa gbèjà mi jà. Olúwa gbèjà mi jà. Olúwa gbèjà mi jà. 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 Jésù Olúwa wa. Ó kù ẹ̀ẹ̀mejì. Olùràpadà náà ló lágbára o. Àtó fi ṣe ogun rán la máa ń fi ṣe ogun rán. Tí ìbá ṣẹni tó ní kán tú kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ̀, wọn ò ní dá wọn lóhùn. Ẹni tó ní agbára ní ayé àti lọ́run, òun ló tó bá yẹn ja ìjà tí agbára èèyàn ò ká. Mọ́mì wa, agbára yín ò ká wọn o. Mọ́mì wa, agbára yín ò ká wọn. Bọ́dá, agbára rí ò ká wọn. Sista, agbára rí ò ká wọn. Wọ́n yìí dẹ́ fi ìjà, wọ́n yìí fi ìjà ara ja tẹ̀mí. Wọ́n yìí fi ìjà ara ja tẹ̀mí. Àwọn ohun ìjà wa kì í ṣe nípa ti ara. Àwa ẹ ẹ mo máa ń kà ní English nígbà tá a wà ní secondary school. Àwọn ìjà wa kì í ṣe kí ni o, kì í ṣe nípa ti ara. Nípa ti ara kọ́, nípa ti ẹ̀mí ni. Àwọn ìjà kan wà ń pè ní ìjà tí ò ṣeé fojú rí. Kò sẹ́ni tó fẹ́ yọ̀ṣẹ́ sí, kò sẹ́ni tó fẹ́ nà ń kó. Hallelujah, hallelujah. Ṣùgbọ́n spiritually, nǹkan ó máa ṣe wọ́n lábẹ́nú. Àwọn oníbodè tí èyí jẹ́ kéèyàn ó rìn jìnnà. Sàmì obìnrin, Olúwa gbà ọ́ lọ́wọ́ wọn. A fẹ́ gbà nígbà kejì. Lọ́wọ́ àwọn tí wọ́n dì mí mú ṣinṣin.
Lọ́wọ́ àwọn tí wọ́n dì mí mú ṣinṣin.
Olúwa gbà mí lọ́wọ́ wọn.
Olúwa gbà mí lọ́wọ́ wọn.
Ṣẹ̀ṣẹ̀ tán. Lọ́wọ́ àwọn tán dì mí mú ṣinṣin.
Lọ́wọ́ àwọn tó dì mí mú ṣinṣin.
Àwọn tán di ògo mú ṣinṣin. Àwọn tán di àyànmọ́ mi mú. Olúwa gbà mí lọ́wọ́ wọn. Ó jẹ́ àdúrà. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Jésù Olúwa wa. Gbà mí o Jésù, gbà mí lọ́wọ́ ayé. Sẹ́mọ́ Gbà mí o Jésù yáyáyá.
Gbà mí lọ́wọ́ ayé.
Káyé má sọ mí dọ́mọ ayò.
Eré là ń fọmọ ayò ṣe.
Gbà mí o Jésù. Gbà mí lọ́wọ́ Gbà mí o Jésù o.
ayé. Gbà mí lọ́wọ́ ayé.
Káyé má sọ mí dọ́mọ ayò.
Eré là ń fọmọ ayò ṣe.
Ẹ̀mí mímọ́ ti iná bọ̀bẹ̀. Ibi ogun bá wọlé. Ẹ́.
Alágbàwí tọwọ́ bọ̀bẹ̀ lónìí o, má jẹ́ wáyé asán.
Ya.
Ibi ogun bá wọlé.
Ẹ́. Alágbàwí ti iná bọ̀bẹ̀ lónìí o. Má jẹ́ wáyé. Bàbá ti iná bọ̀bẹ̀. Bàbá ti iná bọ̀bẹ̀.
Ibi ogun bá wọlé. Alágbàwí tọwọ́ bọ̀bẹ̀ lónìí o.
Má jẹ́ wáyé. Má jẹ́ wáyé asán. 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 Jésù Olúwa wa. Ẹ̀ẹ̀kan tó kù rèé. Lọ́wọ́ àwọn tí wọ́n dì mí mú ṣinṣin. Ẹ gbà mí lọ́wọ́ wọn.
Ẹ gbà mí lọ́wọ́ wọn.
Anybody ni wọ́n lè dì mú ṣinṣin. Anybody. Ńgbọ́ tó stage kan, bí Èlíjà ṣe ní agbára tó, wòlíì Èlíjà bọ́ ṣe lágbára tó, àǹtí Jésébẹ́ẹ̀lì wọ́n sì dì wọ́n mú ṣinṣin. Ó dẹ̀ ránṣẹ́ pé Èlíjà, wọ́n ló pa àwọn wòlíì lọ, ìmáwọ̀rí èmi náà fi rí rẹ fún ẹyẹ ojú ọ̀run. Èlíjà wa ń bẹ̀rù. Ìwọ tó pe iná sọ̀kalẹ̀, ọba ń bẹ̀rù. Ìwọ tí ẹyẹ ìwò ń bọ́, tó bọ́ fún oṣù púpọ̀, tó ń gbé ẹran wá àtàkàrà, ó wá ń bẹ̀rù. Ta ló ń bẹ̀rù? Ó bẹ̀rẹ̀ lásánlásán. Èlíjà ló sọ pé iṣẹ́ ti tó, Ọlọ́run ò sọ pé ó ti tó. Lọ́wọ́ ẹni tó dì ọ́ mú ṣinṣin, Olúwa já ọ gbà lọ́wọ́ wọn. Lọ́wọ́ ẹni tó dì ọ́ mú ṣinṣin, Olúwa gbà ọ́ lọ́wọ́ wọn. Olúwa gbà ọ́ lọ́wọ́ wọn. Olúwa gbà ọ́ lọ́wọ́ wọn. Ẹ ké lẹ́ẹ̀kan tó kù yìí, Olúwa gbà mí lọ́wọ́ wọn.
Olúwa gbà mí lọ́wọ́ wọn.
Já mi gbà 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 lọ́wọ́ wọn.
Lọ́wọ́ ẹni tó di ayé mi mú.
Lọ́wọ́ ẹni tó di ayé mi mú.
Ẹni tó di iṣẹ́ mi mú.
Ẹni tó di iṣẹ́ mi mú.
Ẹni tó di ògo mi mú.
Ẹni tó di ògo mi mú.
Ẹni tó di àyànmọ́ mi mú.
Ẹni tó di àyànmọ́ mi mú.
Ẹ̀yin kan fẹ́ gba ìwé ìgbélùú ńbẹ̀ yẹn, ẹ máa ké lọ́wọ́ ẹni tó di ẹ̀tọ́ mi mú.
Lọ́wọ́ ẹni tó di ẹ̀tọ́ mi mú.
Ẹni tó ṣe kí ni?
Tó di ẹ̀tọ́ mi mú.
Ẹ̀tọ́. Ẹ̀tọ́. Kí ni ẹ̀tọ́ ní English? My right. Tí ẹni wọ́n dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Tí ẹni wọ́n dẹ̀ gbẹ́sẹ̀ lé. Tí ẹni ó dẹ̀ sunkúnsunkún wọn gbé fún ẹ. Nọwọ́ yẹn. Lọ́wọ́ ẹni tó di ayé mi mú.
Lọ́wọ́ ẹni tó di ayé mi mú.
Ẹ gbà mí lọ́wọ́ wọn.
Ẹ gbà mí lọ́wọ́ wọn.
Ẹ já mi gbà. Ẹ já mi gbà. Ó yẹ dùà. Ẹ gbà mí. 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 Lọ́wọ́ ẹni di ayé mi. Ẹ gbà mí. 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 Lọ́wọ́ ẹni tó di ayé mi mú. Ẹ já mi gbà. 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 Jésù Olúwa wa. Olúwa já ọgbà.
Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Olúwa já ọgbà. Wàá ní sinmi. Ah, àwọn èèyàn ò ní sinmi. Wò, wàá ní sinmi. Màmá, lọ́wọ́ ìsinmi, iṣẹ́ ò fún ní sinmi. Iṣẹ́ ẹ̀ náà dẹ̀ tún wá mú un tó yẹ kó mú wá. Ó ń ṣe làálàá, ṣùgbọ́n ó ń jẹun, ó ń jẹun bí ẹni tó ń ṣe làálàá sán. Wàá ní ìsinmi. Ó ní ní jíjà yóò gba ìjà wọn jà kó lè fún ilẹ̀ náà ní ìsinmi. Olúwa fún ọ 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 ní ìsinmi. Wàá rí àánú gbà. Wàá rí oore. Ògo ni fún Jésù. Gba ẹ̀tọ́ rẹ. Jésù Olúwa wa. Hallelujah. Ẹ jókòó. So a ní ìṣòro ní alẹ́ yìí. Ẹ wo tí Ọlọ́run ṣògo live lóru. Ẹ̀rí wa live bẹ́ẹ̀ bí 2 lóru, 2 lóru ẹ̀rí wa. So bàbá tí wọ́n dolóògbé, so àwọn family wọn ń pera wọn jọ. Bàbá ṣì wà mọ́ṣúárì, so wọ́n ń tó wọ́n fẹ́ ṣe díẹ̀, wọ́n fẹ́. So títí ó wá pẹ́ jù Monday, Tuesday. So bàbá wà mọ́ṣúárì títí Monday, Tuesday. So a jẹ́ ká mọ̀ ọjọ́ táwọn máa ṣe final burial tó máa sin wọn, a jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ wọ́n wà ní mọ́ṣúárì. So ògo ni fún Jésù. Ògo ni fún Jésù. Ẹ̀rí ọwọ́ Ọlọ́run. So ní last, ní ọjọ́ ọ̀rẹ́ pé Tuesday ni mo gbé àwọn kan dìde, àwọn every week church supporter. Ṣé bẹ́ẹ̀ ni?
Yes, sir.
Every week church supporter, àwọn tó pé every week wọ́n máa support church every Friday, every Friday. Èní Friday now.
Yes, sir.
Èní Friday mo wá la máa gbé wọn dìde. Àwọn tó yẹ pé every week wọn lè má ṣe kán máa support. So every Friday, nípa orí ọ̀fẹ́ Jésù, nípa àánú Jésù, nípa ojú rere rẹ̀, wọ́n máa donate a token of hello 5,000 naira, 5,000 naira, one, two, three, four, five, 5,000 every Friday. Wọ́n á máa donate ẹ̀ fún church, oúnjẹ táwọn èèyàn ń jẹ, bọ́ọ̀sì tó ń gbá àwọn èèyàn wá, diesel, ìnáwó church lọ́tún lọ́sì, branches káàkiri. So mo wá gbé àwọn èèyàn dìde. Àwọn táwa gbé dìde, àwọn èèyàn ti wà ní group báyìí. Ìwọ náà fẹ́ join, o fẹ́ join supporters group, church supporters group, àwọn tó ràn á lè ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, a kàn máa gbìyànjú ni. We can't support God. Ọlọ́run jẹ́ Ọlọ́run fúnra rẹ̀. Ọlọ́run ò gba support ẹnìkankan kó tó dáyé àti ọ̀run, kó tó fi ayé sọlẹ̀ sórí omi. Kò gba support, kò gba owó lọ́wọ́ ẹnikẹ́ni. So àwọn tó dẹ̀ dá sáyé náà, ó dá wa láti fi ohun gbogbo tó fún wa láti fi gbé iṣẹ́ rẹ̀ ní arugẹ. Ó ní kò sẹ́ni tó ṣáájú ṣe fún mi tẹ́mi náà ṣe kí ni o, tẹ́mi náà ò san padà fún ẹ rọ̀wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
So ẹ̀yin tí Ọlọ́run ó lò, àánú àdìdì fún yín. Àwọn yẹn ti wà ní group yẹn o. Maybe you want to join the group, supporters group, supporting the Church of God every week, every week. So Friday, you donate a token of 5,000 naira every Friday. So if you want to join the group, so you go to WhatsApp. Ẹ lọ sí WhatsApp. WhatsApp wa 07054900751. So pin account sí báyìí, Àfàkáǹsì yìí báyìí. So tó báyà máa ṣe yẹn, ẹ̀yin tí a fẹ́ ṣe, ẹ máa lọ inbox wa lórí WhatsApp, 07054900751. So ẹ dẹ̀ máa share receipt ₦5,000 yín. Èní ní Friday, so every Friday la máa support iṣẹ́ Ọlọ́run tó ń ṣe, jíjẹ àwọn opó, àwọn ọmọ aláìníyà, àwọn ọmọ tó ń gbé school ọ̀fẹ́, tó ń gbélé ọ̀fẹ́, tó ń lọ school ọ̀fẹ́. Gbogbo nǹkan yẹn, á da gbogbo ẹ̀ pọ̀. So gbogbo nǹkan yẹn, nọ́mbà yẹn jẹ́ n pin nọ́mbà yẹn, ń jẹ́ nǹkan pin just that number. Ẹ̀yin tí ẹ fẹ́ call wọlé. Yeah, Kingdom Partners, God bless you, sir. Kingdom Partners, exactly. Kingdom, God bless you. Kingdom Partners, exactly. Kingdom Partners, ẹ̀rí ọwọ́ Ọlọ́run. Yeah, Kingdom Partners, ojú ò ní tì yín, àánú Ọlọ́run kò ní fi yín lẹ̀, ojú èrè Ọlọ́run yóò wà pẹ̀lú yín, ẹ ó dẹ̀ ra àánú gbà. So gbogbo nǹkan yẹn á máa lò fún ìjọ Ọlọ́run. Orí yín ò ní gbàbọ̀dé, ọ̀tá ò ní rí yín mú. À ń lọ sóòrù lálẹ́ só ti yá. À ń lọ sóòrù ní alẹ́, yóò ní agbára gan. Ọlọ́nṣògo la máa wà, bírájọ Ọlọ́nṣògo la máa wà. So ẹ máa wò wá ní 2 lóru tí ilẹ̀ ó fi mọ́. So nípa orí ọ̀fẹ́ Jésù, ẹ gbóhùn wa ní Lágelú FM lọ́la. Ẹ rí ẹ̀wọ̀ lọ, mọ́ bá yàn já o, mọ́ mi wá, ẹ má bá yàn já o, mọ́ bínú sí yẹn o, mọ́ ṣe pé fún yẹn, mọ́ bá yàn já, mọ́ bá yàn já. Wà ní inú mímọ́, bẹ́ẹ̀ pé wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn àti ìwà mímọ́. Láìsí èyí, kò sẹ́ni tí ó rí Ọlọ́run. So wà ní àlàáfíà, wà ní àlàáfíà. Orí ọ̀fẹ́ Jésù kó bá wa gbé, àánú rẹ̀ kó pa á mọ́, kárí ojú rere, kárí àánú, kárí àánú, kí ojú má tì wá. Orí ọ̀fẹ́ ni bàbá tí ọmọ ṣẹ̀ mọ́ sọ̀kalẹ̀. Omi wàdà, ẹ bá ń gbómi, gbé omi ẹ jáde. Omi mi ni, èmi náà mo ní ṣó ni. Gbé omi ẹ jáde. Àṣẹ Kristi kó wọnú omi lọ. Where is the water? Ẹ pé ẹ̀jẹ̀ Jésù nígbà méje, ó yá.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ara ilé Jákọ́bù kúrò nínú àjèjì ènìyàn, Júdà di bímọ rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀. Òkun rí, ó sá; Jọ́dánì rí, ó padà sẹ́yìn. Àwọn òkè ńlá fò bí àgbò àti àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ló ṣe ọ́, ìwọ òkè? Kí ló ṣe ọ́, ìwọ òkun, tó fi sá, ìwọ Jọ́dánì tó fi padà sẹ́yìn? Ẹ̀yin òkè ńlá tí ẹ fò bí àgbò àti ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn, wárìrì, ìwọ ilẹ̀, níwájú Olúwa, níwájú Ọlọ́run Jákọ́bù, níwájú Ọlọ́run Ábúráhámù, níwájú Ọlọ́run Isaac, ẹni tó sọ àpáta di adágún omi àti òkúta ìbọn di orísun omi. Àmì mẹ́ta. Omi rẹ̀ igba agbára o, ó gba agbára o. Omi rẹ̀ igba agbára, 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 omi rẹ̀ igba agbára. In the name of Jesus. Jésù lọ wa. Mo díẹ̀ mẹ́, mo díẹ̀ mẹ́. Ẹ má bọ̀ sọ́wọ́ àwọn scam o. Don't be scammed. Mi ò ní kẹ́, I don't ask you to go and sow anything to any orphanage home. I will never charge you for money. No, kì í ṣe mi. Tó bá ti rí wa lórí afẹ́fẹ́ báyìí, ó ti tán. Please don't be scammed. Wọ́n scam obìnrin kan, ó wá sí church bóyá jẹrin, ó sunkún wá. Wọ́n láwọn fẹ́ fún ní 1.5 million, wọ́n wá ní kó san 120,000. Ìwọ náà wá san 120,000, òun retí 1.5. Ẹni tí ó ṣàánú rí ò ní béèrè nǹkan kan. Ah, àwọn máa ń sọ kí ni wọ́n pé, "Who go help you no go stress you."
Àwọn tó fẹ́ ràn lọ́wọ́ wọn ní never. Ẹni tó máa ràn ọ́ lọ́wọ́ ò ní tún ní kó o mówó wá. Ìyẹn fẹ́ fún ọ lọ́wọ́ láì sọ gbọ́mọlé láńtà, láì sọ owó gúrúmì, láì sọ owó nápò àbí owó tó ń yá. Ẹni tó fẹ́ fún ẹ lówó ò lè ní kó o mówó wá. Ẹlòmíín náà ń wá ìfà. Ẹnìkan ní wọn náà fẹ́ fóun 300,000, wọ́n ní kó sọ 60,000, ó wá san 60,000. Ìwọ tó ní 60,000, ó lè lọ fi iṣẹ́, òun retí kẹ́nìkan fẹ́ 300,000. Wọ́n á gbé picture wá síbẹ̀, wọ́n á túbọ̀ ṣe video call ibi táwa ti ń sọ̀rọ̀, wọ́n á gbé fóònù síbẹ̀, fóònù wọn wọ́n á gbé síbẹ̀. Ìwọ ò ní mọ̀ pàwọ́ kọ́ lòun wò, àwa lòun wò lórí afẹ́fẹ́, but àwọn wá ti record, wọ́n wá gbé fóònù tí wọ́n sí, wọ́n wá pè ní video call. In fact, anybody calling you, anybody calling you for money, anybody chatting you for money, block them.
Challenges ó máa ń make ọkùnrin ni, ó máa ń break ẹni tí kì í bá ṣọkùnrin. Ẹni tó bá jójo, challenges máa ń break ẹni, but ó máa ń make a man, it brings out men in man's body. N tó ń jí ọkùnrin tó wà lára ọkùnrin, ó máa ń mú jáde ni nígbà tó bá rí challenges. Yes, coward dies many times before their death, but failures will never taste of death but once. So n tó ń jẹ́ akọni, ó ti ń jáde lára Àgbàlá Gabriel látara pé challenges ń bí lọ́tún àtòsì, wọ́n ti ń withstand ẹ̀. Mo rò pé bóyá máa dáhùn èèyàn lóhùn ni. Wọ́n kàn sọ wẹ́rẹ́ pé wọ́n ní wọn gbòkú bàbá Suele Suebebe lọ́wọ́ wa. Ta ló sọ yẹn fún yín? Dey play. Wọ́n kàn fi ṣeré. Káwa tó máa tún lọ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ àwọn méjì tí mo rí alert látọ̀dọ̀ wọn tí wọ́n bá mi dá sí i. Àní àwọn èèyàn, messages tó ń kọ sí mi pọ̀, mi nǹkan bóyá kí n dẹ̀ máa wá ka message yẹn, ṣùgbọ́n mi ní show number, mi ní máa show number kó bá má kó bá wọn ẹni yẹn. Messages yẹn pọ̀ tọmọ Nàìjíríà send sí mi. Báwo èèyàn ṣe ń wò mí lórí screen, wọ́n rò pé olówó ńlá kan ni mí ni. Wọ́n mọ̀ pé mi náà ń bẹ lọ́hùn ni. Ìtagbára mi ká, mo send ẹ̀ sí wọn, ẹni 2,000, ẹni 5,000, ẹni 2,000 tọ́ sí ẹni tó jẹ́ pé mo mọ̀ pé ó súnmọ́ mi, tí màá kàn ra oúnjẹ tí màá fi ránṣẹ́ sí. Bẹ́ẹ̀ tápá ti wá kún mi, mi dẹ̀ rò pé mo ṣe irú ẹ̀rí. This is first time tí màá bẹ̀ yín pé ẹ jọ, ebi ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn fans mi, àwọn kọ̀ọ̀kan tó ń wò mí, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Nínú kéèyàn sick, nǹkan kan là ń gbowó fún rí tẹ́lẹ̀, but eléyìí, àwọn tí strictly strictly àwọn tó fẹ́ jẹun ni. Kò burú tí n bá rẹ́ni tó sọ fún mi pé bàbá gbàgede wá gba rice. Mummy wa kan ti ṣe rí nígbà táwẹ̀ ń bọ̀, rice àpò bíi mẹ́ta, gàrí àpò bíi 2, ẹ̀wà odidi àpò ńlá kan tó jẹ́ pé gbogbo boot mọ́tò mi ló kún, àpò ẹ̀wà kan ṣó ilẹ̀ ó ga tó báyìí nílẹ̀. Wọ́n dẹ̀ tún fún wa ní gàrí àpò ńláńlá méjì. Ìyànà gbangba láti lọ gba gbogbo nǹkan yẹn jọ náà. Kódà mi lè kó tán lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì lápára. Mummy wa yẹn láti London, as I think, ni màmá yẹn ti fún wa. Wọ́n dẹ̀ sọ bí tá a ti máa lọ gbà á, dẹ̀ lọ gbà ń bẹ̀. In fact, gbogbo àwọn tí wọ́n gba oúnjẹ yẹn, mo mọ̀ pàdúrà tí máa bá yà yẹn. Bó jẹ́ irú ẹ̀ náà lẹ́yìn tẹ́ ń wò mí fẹ́ ṣe, it is welcome. Bàbá gbàgede, ó yá, ẹ̀wà lèmi fẹ́ fún ẹ, máa pín fáwọn èèyàn. Rice lèmi fẹ́ fún ẹ, máa pín fáwọn èèyàn. Ó dá owó ni kó lọ fi ra oúnjẹ, máa ṣe bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ bá mi ran àwọn èèyàn wa lọ́wọ́. Àwọn kọ́ o, condition tó ní kálukú bá rẹ̀ ni o. Á dẹ̀ ranra wa náà lọ́wọ́ títí tá a fi bọ́ nínú inflation tó wọ Nàìjíríà ni àti ìyàn tó mú àwọn èèyàn. Ọlọ́run ò ní jẹ́ kí ebi kú pa wá àti tààrùn lágbára Ọlọ́run. Ó ní ọṣẹ ọlọ́kàṣe o, ẹ ṣeun.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.